Ẹjọ́ ògbẹ́ ẹ̀rọ farabalẹ̀ gbóhùn ẹnu mi. Tọ̀rọ̀ lọ́kọ́ ló lè yọ ọ̀rọ̀ orin tiwa. Àpẹẹkẹ́ mo rí ibà lọ́dọ̀ àwọn ajúnilọ. Oṣó tí ń bẹ nílẹ̀ yìí mo rí bà lọ́dọ̀ gbogbo wọn. Àjẹ́ tí ń bẹ nílẹ̀ yìí mo ṣe bà lọ́dọ̀ gbogbo wọn. Èmèrè tí ń bẹ nílẹ̀ yìí mo ṣe bà lọ́dọ̀ wọn. Àjẹ́ tí ń bẹ nílẹ̀ yìí mo tún bá. Ibẹ̀ yìí ìyá mi ọlọ́tà ká, ọlọ́rà ká, ọlátì kàràkàrà dánú oko, ìdáńdágìrì tí dámọ̀lẹ́ẹ̀kún, à ń ṣe kọ́ńdúkọ́ńdú. Àwọn akọ ajá abojú méjì, abo ajá abojú méjì, akọ ajá abojú mẹ́rin, abo ajá abojú mẹ́rin, akọ ajá abojú mẹ́jọ, abo ajá abojú mẹ́jọ, akọ ajá abojú 16, abo ajá abojú 16. Gbogbo máa wà lóde wá bá mi lẹ́wọ̀ lè dá ṣe. Àpèkẹ́ ooo.
Ọlọ́jọ́ òní àdúrà o.
Báàmì Àyìndé ọmọ ẹlẹ́rìí ẹkú náwó.
Bàbá ń kí yín o.
Bàbá Adéọlá ẹkú náwó. Ẹkú àmójúbà àwọn ọmọ ọba. Ẹ̀yin kọ́kọ́ mọ́ kẹ́sì yín lọ́rùn lóní ọkà àti lọ. Ilé bàbá mi ààrẹ. Mo lórí ìsàmọ́ wà lónìí ọba. Ọ̀yá ẹ̀gbọ́n mi ní omi rẹ̀rẹ̀ lábẹ́ ìwé o. Jẹ́gbọ́jẹ́ lọ́dọ̀ wáyà bá ọ̀kẹ́rẹ́.
Ilé o, ọ̀pẹ́pẹ́ o.
Ọ̀yá ìgẹ̀. Omi lẹ́gẹ̀rẹ́ bẹ́ẹ̀rẹ̀ àwẹ̀ mi lọ jàrí rẹ̀rẹ̀.
Ilé lódò.
Jòkó oṣó ikú sìgìdì tí pẹ̀lú omi.
Ilé lódò.
Rẹ̀múlù kúkú tí gbọ́dọ̀ tí jẹ̀jẹ̀ àpò.
Ilé lódò.
Odò kéékèèké ti sẹ́dọ̀ sẹ́dọ̀ ó sẹ́.
Ilé lódò.
Àní títí sí alàgbàlúgbò omi.
Ilé lódò.
Mọ ọ̀gbẹ́ni tí sábàtà mú tòdò yàbí tí gbégéré lọ.
Ilé lódò.
Omi rẹ̀ mi lẹ́kún àwòyẹ wá